Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí, Babátúndé. Ọ̀rọ̀ Àkàndé o. Kábíyèsí, ọ̀rọ̀ Àkàndé o. Adé mi kò jẹ́ ọ̀rọ̀ Àkàndé yá wa. Ọ̀jájá ọ̀rọ̀ Àkàndé o. Kábíyèsí, ọ̀rọ̀ Àkàndé o. Èmi kò jẹ́ ọ̀rọ̀ Àkàndé yá wa. Àgbẹ̀bí gbọ́. Ọ̀rọ̀ Àkàndé o. Ọ̀rọ̀ Àkàndé o. Èmi kò jẹ́ ọ̀rọ̀ Àkàndé ṣáwá. Ẹgbẹ́ Àkàndé o. Ẹgbẹ́ Àkàndé o, Babátúndé. Ẹgbẹ́ Àkàndé o. Àkàndé o. Ẹgbẹ́ Àkàndé ọba lùgbàlùgbà. Àkàndé ọba lùgbàlùgbà. Ọ̀jájá lùgbàlùgbà kábíyèsí. Olówó orí ọkọ̀ Nàómì. Àkàndé owó. Àkàndé owó. Àkàndé owó. Bàbá Tadé ní káwò. Bàbá Tadé ní káwò. Ẹgbẹ́ Àkàndé ọmọ. Ẹgbẹ́ Àkàndé ọmọ lùgbàlùgbà. Ẹ̀yin tèmi báwo ni o ṣe wà?
Ó lè lọ́nà kò sí bí
Ẹ̀yin tèmi báwo ni o ṣe wà? Tóyìn Ọládé báwo ni o ṣe wà? Aya Káyọ̀dé ló ní tèmi. Tóyìn Ọládé báwo ni ẹ jọ? Aya wọn ní ìgbà olúmọ. Tóyìn mi ò mọ wọ́n pé ó ṣe òkàlẹ̀. Mi ò mọ wọ́n pé ó ṣe. Tóyìn mi ò mọ wọ́n pé ó ṣe ọmọ Ayakọ́ládé. Mi ò mọ wọ́n pé ó ṣe. Ìyálájẹ́ ọ̀hún.
Ó gbé bá ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun sóyè lọ. Orúkọ lẹ́lẹ̀, ó gbé bá ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun sóyè lọ. Ó kọ̀rẹ́ kọ̀rẹ́, ọ̀rẹ́ ò bá ẹ lọ. Mi ò mọ wọ́n pé ó ṣe.
Tóyìn onígbé mi ò mọ wọ́n pé ó ṣe òkàlẹ̀.
Mi ò mọ wọ́n pé ó ṣe.
Ayakọ́ládé mi ò mọ wọ́n pé ó ṣe òkàlẹ̀.
Mi ò mọ wọ́n pé ó ṣe. Òkun yọ lẹ́lẹ̀, ó gbé bá ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun sóyè lọ.
Tóyìn.
Orúkọ lẹ́lẹ̀, ó gbé bá ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun sóyè lọ.
Tóyìn.
Ó kọ̀rẹ́ kọ̀rẹ́, ọ̀rẹ́ ò dá ẹ lọ. Mi ò mọ wọ́n pé ó ṣe.
Táwọn ọ̀tá bá ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Ẹ̀ṣà balẹ̀ gbọ́ ẹ̀wọ̀n sọdún sí
Táwọn ọ̀tá bá ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Ẹ̀ṣà balẹ̀ gbọ́ ẹ̀wọ̀n sọdún sí
Bá ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Ẹ̀ṣà balẹ̀ gbọ́ ẹ̀wọ̀n sọdún sí
Táwọn ọ̀tá bá ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Ẹ̀ṣà balẹ̀ gbọ́ ẹ̀wọ̀n sọdún sí
Fẹ́lẹ́fẹ́lẹ́.
Sọ́ọ̀sì. Ẹ̀rí ẹ̀rọ. Ẹ̀rọ fọlúgbọ́n. Ẹ̀rọ fárẹ̀sà. Ọ̀rọ̀ ilé ìlà. Ẹ̀rọ owó mi.
Ọmọ ọba ló dáadé.
Ìyáde rògbò.
Ọmọ ọba ló dáadé. Ọmọ ọba ló dáadé. Ọmọ ọba ló dáadé.
Ó ní ẹ, àwọn tèmi tó ń fẹ́ mi o. Àwọn tèmi tó ń gbádùn mi. Àwọn tèmi tó ti lálùbárí kan. Ẹ̀yin lèjì ká mi tí ò dáṣọ mi jábọ́. Ẹ̀yin tí Ọlọ́run lò fún mi o. Ìyà oníjẹ yín, òṣì oníta yín, àìsàn oníṣe yín, ẹ ò dẹ̀ ní sunkún lórí ọmọ.
Àwọn tèmi tó ń fẹ́ mi o. Àwọn tèmi tó ń gbádùn mi. Àwọn tèmi tó ti lálùbáríkà. Ẹ̀yin lè jìkà mi tí ó yọṣọ mi jábọ́.
Àjàgúnlá.
Ẹ̀yin tí Ọlọ́run ló fún mi o.
Bádé.
Ìyà ò ní jẹ yín láyé, òṣì ò ní ta yín. Àìsàn ò ní ṣe yín, ẹ ò dẹ̀ ní sọ̀kọ̀ lórí ọmọ.
Àìgbọ́ ẹ̀, àwọn tèmi tó ń fẹ́ mi o. Àwọn tèmi tó ń gbádùn mi. Àwọn tèmi tó ti lálùbáríkà. Ẹ̀yin lèjìká mi tí ó daṣọ mi jábọ́. Ẹ̀yin tí Ọlọ́run lò fún mi o. Ìyà ò ní jẹ yín láyé, òṣì ò ní ta yín, àìsàn ò ní ṣe yín, ẹ ò dẹ̀ ní sunkún lórí ọmọ. Ajagun ńlá Fádèyí.
Àwọn tèmi tó ń fẹ́ mi o. Àwọn tèmi tó ń gbádùn mi. Àwọn tèmi tó ti lálùbáríkà. Ẹ̀yin lè jìkà mi tí ó yàṣọ mi jábọ́.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.